Ṣẹlẹ̀ ṣe rí ọmọ aráyé ẹ̀ wá gbọ́. Ọ̀rọ̀ yìí tún lè gidi gan, ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán.
Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Ẹ jẹ́ ká jọ bójú wò ó, ẹ jẹ́ ká jọ bójú tó. Ọ̀tá fà sókè tó yí dó borí, bọ́ba ayé orí kò ṣẹ̀yìn Ọlọ́run. Bọ́mọ aráyé bá ṣiṣẹ́ ibi tán, wọ́n á tún máa ní pẹ́jálẹ̀ jáǹjẹ́ sanra. Olódùmarè ó máa fi àkọ́kàn jẹ̀dá, ènìyàn ló sọra wọn dà tún ní dá. Ẹ máa wí pọ̀lẹ́, ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn mọ̀lẹ́. Ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn ṣòro. Ìṣẹ̀lẹ̀ yìí gàlágà jù, máa yá fi ṣàríkọ́gbọ́n. Èyí tún jẹ́ tuntun lábẹ́ ọ̀run, kàyéfì ń lọ ròyìn jẹ́.
Mo mà kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé. Mo kí wa kú déédé àsìkò yìí. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́. Èyí tó bá sà ti jẹ́ pásìkò tẹ̀yìn wà ní nílùú tiyín tẹ̀ tí ń wò mí, ẹ bá fi hàn láàrin. Ẹ káàbọ̀ sórí ètò ìṣẹ̀lẹ̀ ńlá, ìṣẹ̀lẹ̀ ńlá, ìṣẹ̀lẹ̀ gbangba, ìṣẹ̀lẹ̀ kàbìtì, ìṣẹ̀lẹ̀ tó yani lẹ́nu, ìṣẹ̀lẹ̀ tó jẹ́ tí wọ́n bá sọ létí ẹni, èyí ò sọ pé rọ́ ni, àfi tó bá fojú ara rẹ̀ tó o. Ìṣẹ̀lẹ̀ tó ń jẹ́ ká mọ̀ pé nǹkan ń bẹ lábẹ́ dúníyà yìí o, tó jẹ́ ká mọ̀ pé nǹkan ń bẹ lábẹ́ sánmọ̀, àwọn èèyàn ń dán nǹkan wò ní ilé ayé tá a wà yìí. Ìṣẹ̀lẹ̀ yìí ló ń jẹ́ ká mọ̀ wípé Ọlọ́run má mà jẹ́ rin àrìnfẹsẹ̀ sùn. Àṣà àwọn èèyàn dájú bí ọṣẹ. Ohun tí ẹranko ò lè ṣe, ẹ̀dá èèyàn ń ṣe fúnra wọn. Lẹ́ẹ̀ṣẹ̀ máa gbọ́ tí wọ́n á sọ pé ẹja lẹja ń jẹ sanra. Wọ́n á tún máa sọ pé bó o bá jẹ èèyàn, o ò lè jẹ́ èèyàn. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ ẹ fìdílé nǹkan, kẹ́ ẹ jẹ́ àjọ jẹ̀gbádùn ètò ìṣẹ̀lẹ̀ ńlá tòní. Ẹ jẹ́ nǹkan dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ mi kárí ayé. Gbogbo tẹ́ ẹ sọ pátá lánàá àtijẹ́ta, gbogbo ẹ̀ ni mo rí. Ṣé ẹ kú ilé ni wọ́n ń kí onílé? Ẹ káàbọ̀ báyìí là ń kérú ọ̀nà. Yorùbá lẹ́ni tí ò kí ni kú ilé, òun náà pàdánù ẹ káàbọ̀ ẹ láti kóòtù. Mo fàsìkò yìí kí àwọn rìpọ́tà wa tí wọ́n lọ sí kóòtù wípé wọ́n káàbọ̀ sáàrin wa padà. Yorùbá ní bí wọ́n bá níkùn kò ṣèkà, tó o bá rántí ikú gáà kò ṣòtítọ́. Bí irọ́ bá lọ lógún ọdún, ṣé ẹ mọ̀ pọ́jọ́ kan báyìí náà ni òdodo padà bá? Ta ló pa Timothy? Ta ló pa ọmọ Adégòkè? Ta ló pọkọ ìyá àbèjì? Ta ló pa bàbá àbèjì? Ta ló pa àbúrò Gbadé? Timothy ọmọ Adégòkè, ta ló pa o? Jab question. Ọ̀rọ̀ yìí sọ sí ni lẹ́nu, ó buyọ̀ sí i. Agbọ́nsẹ́ oyinṣẹ́ ìkàmàdù náà lòun ò mọ̀ ń pa ẹ̀. Ojú olóko sì rí bọ̀ọ̀kù bọ̀ọ̀kù. Ta ló wá ta olóko? Ẹ gbọ́, ṣó ṣeé ṣe ná kí ààrè kó déédéé wọbì kan tá a pè nílé ìtura, kó wọbẹ̀, kó sanwó ọwọ́ ara rẹ̀, kó lòun ó forí pamọ́ síbẹ̀ kílẹ̀ mọ́, kó sì gbabẹ̀, kó gbabẹ̀ rọrùn alákejì, kó wá jẹ́ pẹ̀lú pẹ̀lú ẹ̀ náà àwọn tí wọ́n yẹ kí wọ́n jẹ́ elétò ààbò fún un, àwọn ni wọ́n tún wá palẹ̀ rẹ̀ mọ́ tí wọ́n lọ́ọ́ jù síbì kan. Àti ẹ̀tún rí i pé wọ́n tún gbẹ́ sàárè, wọ́n tó kì bọ̀bẹ̀.
Ló pa Timothy? Bó o ní Timothy ti kú? Irú ikú wo ló kú gan? Ṣé lóòótọ́ ni Timothy fọwọ́ rọrí kú? Ẹ gbọ́, gbogbo ohun tá à ń rí ní kóòtù látijọ́ ṣẹ́ríǹta ti ń rí tẹ́lẹ̀ bọ̀ láti bí oṣù 3 sẹ́yìn kò máa lé bí ìta dẹ̀ bẹ̀rẹ̀ sí ní rí lọ́sẹ̀ tó kọjá sọ́sẹ̀ yìí. Ìta tó wá rí lọ́sẹ̀ tó kọjá kò tó wá lé bí ìta rí lánàá yìí. Èmi dúró mò ń wò ni o. Báwo ni èèyàn mẹ́ta bó ló ti fẹ́ dúró méjì méjì? Ẹ̀jẹ̀ àwò lágbára Ọlọ́run, láìpẹ́ láì jìnnà, mo fẹ́ wo irú ìdájọ́ wo ni wọ́n gbé sílẹ̀ pẹ̀lú wìrìwìrì tá a gbọ́ kóòtù lánàá. Àníta ló pa Timothy sẹ́ẹ̀? Bó ló ti kú? Ṣé lóòótọ́ ni Timothy fọwọ́ rọrí kú? Ṣé lóòótọ́ ni Timothy bóbìnrin sùn títí débi tẹ́mi rẹ̀ fi bọ́? Aṣàgbọ́ bẹ́ẹ̀ ń gbà kan, àbí kódà arákọọ́lẹ̀ tí wọ́n kọ pé ó mà bóbìnrin sùn ní, pàápàá jùlọ Adéṣọlá tó gbà wọlé, wọ́n ló mọ̀ mọ̀ wá sọ́tẹ́ẹ̀lì yẹn, torí èmi fi tí ara mi gbọ́ bẹ́ẹ̀. Kódà mo kà nínú Phoenix tí wọ́n kọ sí wípé Timothy o, ó dìídì wá sọ́tẹ́ẹ̀lì yẹn torí kì í ṣe wá bẹ́ẹ̀, ó befriend Adéṣọlá, ó wá bá Adéṣọlá sùn. Oògùn tí ó fi bá Adéṣọlá sùn, Viagra, àwọn wọ́n bá lẹ́gbẹ̀ẹ́ bẹ́ẹ̀dì rẹ̀. Gbogbo àwọn ẹlẹ́rìí tí wọ́n sì rojọ́ pátá tọ́jú òṣìṣẹ́ ọsibítù, èmi ò gbọ́ kankan tó dárúkọ pé òun róògùn Viagra. Gbogbo àwọn tí wọ́n gbà páwọn làwọn kọ́ ní Timothy, látòrí ṣe fúnra Magdalene tó fi dórí máníjà, mi ò gbọ́ kẹ́nikẹ́ni kan sọ pé oògùn táwọn bá lóòótọ́ wọn láwọn bóògùn lẹ́gbẹ̀ẹ́, ṣùgbọ́n oògùn malaria ni mo gbọ́ pọ́n náà bá, paracetamol, sorry, paracetamol mo gbọ́ pọ́n náà bá ń bẹ̀. Ẹnikẹ́ni tó bá dẹ̀ ṣiṣẹ́ stress, ó lè lo paracetamol. Mo ti lò kan láàárọ̀ yìí kí n tó máa bọ̀, torí pàrọ̀ gbọ́ pé àsùnmọ́jú láti last week ni. Torí ìdí èyí, èmi ò gbọ́ bí tí gbogbo àwọn ẹlẹ́rìí ti sọ pé àwọn rí Viagra. A sì gbọ́ pé àwọn kan sọ bẹ́ẹ̀ pé ara ẹ̀sùn tán fi kọ Timothy nìyẹn pé irú ikú tó kú nù. Àmọ́ n tó yà wá lẹ́nu, èmi ń wo ẹnu gbogbo wọn bóyá a máa rí kan tó lóun rí òun rí oògùn Viagra ń bẹ̀. Rárá o. Ó sì tún dànù ńgbà tí ìgbẹ́jọ́ kan Adéṣọlá. Adéṣọlá sọ pé kò sí nǹkan kí nǹkan tóun fẹ́ lọ ṣe ní room 305 tí Timothy sùn sí títí tóun fi lọlé, ó lóun ò wọbẹ̀ mọ́. Definitely wọ́n ti clear àárín wípé kò sí tó jọ pé Timothy bá yàn sùn ni. Kí ló wá fẹ́ pa? Kí ló fẹ́ ṣe sábàbí ikú rẹ̀? Kò yé wa o. Ẹnu mi kọ́lẹ́ẹ̀tì gbọ́ pé ìyá tíṣà lájẹ̀ẹ́. Àmọ́ òwe kan ní ẹṣin ò bọ́jú àárọ̀, ẹṣin ò bọ́jú ọ̀sán. Wọ́n ní pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ àná ó ń bẹ ní pátákó ẹsẹ̀ ẹṣin. Wọ́n lẹ́sìn ń jẹ́ kó lọ rẹ̀wùrẹ̀wù. Ẹni tí ó fi gbákanbọ̀ kan nú ni ó sọ pé ojú sọ́mọ̀ ò fẹ́ jùlé ayé yìí lọ. Ẹni tí ó fi gbákanbọ̀ kan nú ni ó sọ pé àjànàkú kí ni ṣẹ́ran ẹ̀nà tíntín ní bí ó rẹ̀ yẹ. Rárá o, owó tó wù, owó tó wù, òun náà lè yọ sọ pé kò tẹ́rù o. Ìwọ̀nba téèyàn ó lò ló mú tó bá lówó tẹ́rù. N tó bọ́ lánàá kóòtù ó kọjá bẹ́ẹ̀. Mo ti mọ báńdìrì mi tí wọ́n láà gbọ́dọ̀ kọjá, àkọjá ẹ̀. Àmọ́ ń tá a gbọ́ lánàá, ṣé Adéṣọlá fúnra rẹ̀ kò kọjá báńdìrì tán ní káwa má kọjá? Wọ́n rò lọ́kàn mi lánàá pé ṣé wọ́n tún ní ìfáìtì Adéṣọlá náà pé kó máa bọ̀ lábújá kí wọ́n wá gbé wọ́n ti gbé Oríyọmí, torí kò yé mi. Torí tọ́mọ yẹn sọ lánàá, ó kọjá bẹ́ẹ̀. Tọ́mọ yẹn sọ, ó jẹ́ ká mọ̀ pé ẹnìkan ni mo fẹ́ béèrè, ẹnìkan lèmi fẹ́ béèrè o.
Ẹ jọ, ẹ bá wá orúkọ Àtùpà. Ẹ jọ, ẹ bá ń béèrè orúkọ Àtùpà. Mo fẹ́ béèrè torí ẹnìkan mọ̀ nù wá bí. Ó yá, ọ̀gbẹ́ni, kí ló kọ Àtùpà? Ẹ ṣeun. Wọ́n ní Mr. Adékúnlé James, aka Àtùpà. Èmi retí kẹ́yìn náà ṣe fídíò, torí láti àná mo ti ń béèrè pé Adékúnlé James, Mr. Àtùpà, how market? Àbí ìjọsí tí ìjọ tí kọ́kọ́ case bẹ̀rẹ̀ ní last week, kí apá nígbà tí wọ́n pe professor kan wá pé kó wá ṣe ẹlẹ́rìí tán, ní kó wá ṣe ẹlẹ́rìí lórí autopsy láti wá náà kí èyí tó wà lé ẹjọ́ tẹ́lẹ̀. Nígbà tí yẹn náà bọ́ bẹ̀, tí yẹn sàsọ tẹnu ẹ̀ tán ní Adékúnlé James, Mr. Àtùpà, ló bá bọ́ síta, ló bẹ̀rẹ̀ sí ní ha jeep tèmi rí díẹ̀. Mọ́ ní olówó lọkùnrin yìí o, èmi ò mọ̀ pé jeep ló ń lò, lòun náà dress lówó adẹ́fipá tá a tún gbọ́ pé nǹkan ló ní mọ́tò. Wọ́n ní ìyàwó Adédoyin, jeep tí wọ́n tí ìyá yẹn gbé wá jẹ́jẹ́ ni Mr. Àtùpà fi bó. Bóyá kò wá sówó tí wọ́n fẹ́ fi ra epo sí Àtùpà, torí èmi retí kí wọ́n ti wá sọ̀rọ̀ látànà as usual. Èké bìbí wọ́n pé ẹ̀sà, how market? Àwọn ọmọ tiwa ò ra búrẹ́dì jẹ pẹ̀lú pure water o, wọ́n jẹun tó wù wọ́n ni. Ṣùgbọ́n ẹ̀yìn bó wá lọ́hùn, bó lọ́hùn o, ń tẹ́ ẹ gbọ́ lánàá kóòtù, Ṣadéṣọlá tó parọ́ ni, àbùparọ́ mọ́ níbàárà wa ni. Èmi ò ní mo wà boundary, àárín boundary mo fẹ́ dúró, ìpínlẹ̀ òkú dárúkọ ẹnikẹ́ni, ẹ̀ẹ́dẹ̀ ní sọ̀rọ̀ kọjá yè. Àmọ́ olóye náà ni olówe ni olóye ni ọ̀rọ̀ máa ń yé. Ó ti yẹ kó yé wa pé tó wọ́n ní baba gan bẹ́ẹ̀rì orí wọn lánàá ni wọ́n lè sọ̀rọ̀. Àwọn tó ẹ gbọ́, mo máa pe ẹ̀yìn reporter wa tí ọ̀rọ̀ ṣojú ẹ̀, ẹ máa pè wọ́n wá pé kí àwọn náà kan wá, kí wọ́n máa bọ̀ pé bó o lọ̀hùn kọ́ wá ròyìn bí ọ̀hún ṣe rí fún wa. Ẹ torí pé tẹ́lẹ̀ bàbá máa bounce, ọmọ bounce báyìí ni dé court. Àmọ́ ń gbọ́ ọ̀rọ̀ ṣẹlẹ̀ lánàá, kódà wọ́n bá ní gbogbo cameraman, kò sí cameraman kan, all cameramen ni wọ́n bá ní pé wọ́n gbọ́dọ̀ cover bí bàbá ṣe ń lọ, torí pé kò yé wa. Ìgbọ̀n bá tún bọ̀ ní oṣù tó ń bọ̀, bóyá tún sì máa bounce, ẹ jẹ́ á máa wo bọ́hùn sí, torí pé ẹ̀yìn nọ́mbà tí wọ́n gbá fún wọn lánàá, wọ́n gbá penalty wọ throwing ni, torí kò yé. Ẹ wá gbọ́ gẹ́gẹ́gẹ́ gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́, wọ́n ti gbá penalty wọ throwing. Àbá ọlọkùnrin yẹn ṣe àní wọ́n náà ṣe defamation of character. Àbẹ́gbọ̀ látòdìdí Àbújá láti gbé sọ pé wọ́n ṣe defamation of ìbanilórúkọ jẹ́, Abadédoyin lórúkọ jẹ́. Ṣùgbọ́n tànà yìí tó ṣẹlẹ̀ yìí, èmi retí pé kí wọ́n tún sì máa sọ pé wọ́n bà lórúkọ jẹ́. Àbí ń gbé díndín èèyàn tó la já receipt kan pé lórúkọ yìí tó pé Adéṣọlá, ẹ má jẹ́ sọ̀rọ̀ torí pé bó ṣe ń lọ yẹn kò ó yẹ èmi lẹ́nu. Àwọn tí agbọ́lànà yẹn ó lọ bẹ́yẹ, ẹjẹ́ àfilẹ̀ bẹ́yẹ. Mr. Atupa, mo retí kẹ́yìn náà tún ṣe fídíò. Ẹ kú mọ̀ pé you are my customer, you are my, báwo ẹ yá mi lóyìnbó, you are my ẹ̀yìn. Ọlọ́run màkàrí o. Gbogbo ẹ̀dá tó bá ń ṣe ìkà, kò sí bá a ṣe lè jẹ́ láyé. Ọlọ́run ẹlẹ́dàá jù wá lọ, kò sírúpò tá a wà, wàláì kò sírúpò tá a wà. Ọlọ́run ẹlẹ́dàá wò wá. Kùrán sọ pé nọ̀rọ̀ bá ká lábìlì mi resort oníṣẹ́ Ọlọ́run tó ń wò yín yẹn, ó wà ń bẹ̀, ó ń wò yín, ó ń wò wá. Ẹ̀ Ọlọ́run ètí ìṣetán ni. Ọlọ́run tó yẹ pé ó lè tìyàn mọ́lé láì tilẹ̀kùn. Ọlọ́run bá ṣetán àti múyàn, no amount of money, no amount of connection. Ọlọ́mọ tó ń ṣe o, ó rè o, ilẹ̀ rí ọmọ lọ́lẹ̀, àṣírí ń túbọ̀ o. A kí àǹtí wa Adéṣọlá, ó kù fọmọnìyàn ṣe. Ọmọbìnrin sọ tójú rẹ̀ rí lánàá ní kóòtù, ó sọ gbàràgbàrà. Ọlọ́run ṣe ń gbẹ yìí. Tẹ́ ẹ̀ bá tí ì wo fídíò yẹn, ẹ lọ wò ó. Ntọ́mọ yẹn sọ lánàá kọjá bẹ́ẹ̀.
Ọmọ yẹn sọ bọ́rọ̀ ṣe rí lóòótọ́, òun náà láwọn ibì kan tó tún sì ń fi pamọ́. Bóyá àwọn òbí ẹ̀ ò tí ì bá sọ̀rọ̀ pé ọ̀gbẹ́ni, ṣé o mọ case tán fi pọ̀n ẹ́ yìí? Ah, conspiracy to murder is a serious case. It's more or less like a murder. Ìyà tí ẹni tí ó tó commit murder jẹ ni conspirator náà máa jẹ, torófin á sọ fún pé tí ìwọ ò bá conspire, tó bá aid ẹ̀ ni, kò ní rí bẹ́ẹ̀. Kò yàtọ̀ sí aiding and abetting, ẹni tó ràn yàn lọ́wọ́ láti rí èèyàn kan pa, ìyà kan náà nájọ máa jẹ pẹ̀lú ẹni tó pààyàn. Bóyá ti àwọn òbí àti ya lecture ẹ̀ bẹ́ẹ̀ lòun náà ṣe ya ń bọ́ lánàá pé wò ó, bí wọ́n máa já sí kó já sí. Ọlọ́dẹ̀ tó wá kẹ́ òun ò tún bá wọn ṣe múlẹ̀, kò sí náà tó ṣe múlẹ̀, ó tètè ya ń la òun ṣéfúnà tóun náà sọ bó ṣe tóun náà sọ tójú rẹ̀ rí. Ẹ má jẹ́ ń sọ̀rọ̀ kọjá boundary tí wọ́n ní kí n máa dúró, mi ìfẹ́ sọ̀rọ̀ kọjá boundary. Àmọ́ ṣéfúnà tóun náà sọ tójú rẹ̀ rí, ọwọ́ mi yẹn yẹ kó ti yé yín. Tóun náà sọ tójú rẹ̀ rí, òun náà òun sì ń ṣe kinní tiẹ̀. Àmọ́ Adéṣọlá òun rẹ̀ dí o, òun sọ tí ó sọ straight ní pé tó àjàgà tẹ́kì bọ̀mí lọ́rùn yìí, àfi kí n yọ. Ẹ jẹ́ káwa náà dà lọ́wọ́ ara wa, ẹ jẹ́ káwa náà gbé sí làákàyè, ká jókòó, ká analyse ẹ̀, káwa náà wo ohun tá a kà yẹn, ohun tá a gbọ́ yẹn tí Adéṣọlá sọ lánàá. Tá ń pa Timothy? Báwo ni ikú Timothy ṣe jẹ́? Ṣé lóòótọ́ ni chairman ò mọ̀ ń pa ẹ̀? No be for my mouth you go hear say teacher mama get witch o. Ẹnu mi kọ́ lẹ́ẹ̀tì gbọ́ pé ìyá tíṣà lájẹ́. Àmọ́ ń tà ń rí yìí, ń tà ń gbọ́ yìí, kódà ọmọ òkókó tó bá gbọ́ ń tádéṣọlá sọ lánàá àti ń tá ti ń gbọ́ bọ̀, ká wá kọ́pùlẹ̀ papọ̀, àmọ́ ibi tọ́rọ̀ ń lọ. Èmi ò mọ ibi tọ́rọ̀ ń lọ o, ọmọdé lèmi o. Àmọ́ ṣó ṣe é gbọ́, ṣó ṣe é gbọ́. Wọ́n tún wá lọ Àbújá, wọ́n tún wá ní káwọn ọlọ́pàá lọ́wọ́ bá kó wọn gba tó bá ti sọ̀rọ̀ yẹn. Ṣó ṣe é gbọ́ ni? Ẹ jẹ́ á máa bẹ̀rù Ọlọ́run ní ìta ṣe. Ẹ̀yin lẹ́ lè ní amẹ́nìkan wà tó lọ́la. Kódà tó tún fọ́ nìjú ni pé àwa kọ́ la lè ní ìṣẹ́jú tá à ń lò lọ́wọ́ ìlà ni, torí kò sẹ́dà tó lè sọ tó lè ṣẹlẹ̀ níṣẹ́jú kan lẹ́yìn ìṣẹ́jú tóun lò yẹn. Èmi ti rí rí o, ẹni tá a jọ kí yídì láàárọ̀ níjọ́ léyá, láàárọ̀ ọjọ́ léyá, kò sì dúró jẹran léyá yẹn tó kú jọ́ yẹn gangan. Láàrin kákí yídì léyá sì rè sí kọ́ pẹran léyá kí wọ́n sè kò ju wákàtí 2 lọ. Kò sì dúró jẹran léyá yẹn. Wọ́n ṣẹran yẹn tọ́ báyìí, ó bu ráìsì yẹn báyìí, màláìka kúgbà kó lọ́wọ́ ẹ̀ ni. Òun pẹ̀lú ráìsì yẹn jọ lọlẹ̀ ni. Kì í ṣe pọ́n sọ fún mi, mo wà ń bẹ́ àjọ sin bàbá yẹn ni. Yóò fi yọ wọ́n o, kọ́ lọ́ọ́ bá fọ̀rùn kẹwọ̀n. Bí bá wá wo orú ẹ̀, ẹ̀kọ́ ló yẹ kó jẹ́, ẹ̀kọ́ ló yẹ kó jẹ́ fún gbogbo ẹ tó pera rẹ̀ lálágbára, tó wá ń fi agbára ẹ̀ ní àwọn èèyàn lára. Gbogbo alágbára tó ń lo agbára lórí àwọn ẹ̀dá èèyàn, tó rò pé kò sẹ́ni tó lè mú òun Ọlọ́run kọ́, ó dáa ká páyà Ọlọ́run. Gbogbo àwa tá à ń bá wọn sọ pé bó bá jẹ́ èèyàn ò lè jẹ́ èèyàn, ó dáa ká ṣọ́ra, ó dáa ká ṣọ́ra. Ọlọ́run ẹlẹ́dàá ó nìkan lọ́ba tó mọ òdodo. Mo ń sọ gbogbo ìgbà pé àwọn ẹ̀dá èèyàn, kò sẹ́nikẹ́ni nínú wa tó lè fọ́ǹbù pé mo wà ń bẹ̀ nígbà tó ń pa Timothy Adégòkè. Kódà ẹni wà ń bẹ̀, tó bá jẹ́ èèyàn kan wà ń bẹ̀, kò ní lè sọ síta níbi tọ́rọ̀ dé yìí. Amẹ́nìkan wà ń bẹ̀ tí gbogbo wa dẹ̀ mọ̀ pé wà ń bẹ̀, òun náà lọ lọ́rùn ẹlẹ́dàá. Ó mọ orúkú Timothy kú. Gbogbo bá ṣe ń jambu lẹ́nu yìí, ó lè jẹ́ kó fọ́rọ̀ rí kú lóòótọ́ ni. Ó dẹ̀ lè jẹ́ pé èèyàn kan náà ni, kò sẹ́ni tó lè sọ. Ṣùgbọ́n ẹnìkan tó lè sọ, òun náà lọ lọ́hùn, ó wà ń bẹ̀ ṣojú ẹ̀ lọ́rọ̀ ṣiṣẹ́. Ó mọ orúkú tó ń fi pa Timothy, Ọlọ́run mọ̀ ọ́. So Ọlọ́run yẹn ju gbogbo wa lọ. N tó ṣẹlẹ̀ ni ó ṣẹlẹ̀, òun náà la ti ń gbọ́ díẹ̀díẹ̀ yìí. Kékeré la gbọ́ yìí, kí la mọ̀ tí ó tá tó gbọ́ lóṣù tó ń bọ̀? Kí la mọ̀ tí ó tún ṣẹlẹ̀ lóṣù tó ń bọ̀? Bọ́dá mi Àtùpà Ọlálékan James, mo ń retí fídíò tí yín náà sà, kẹ́ẹ̀tún wá kọ́ wa lẹ́kọ̀ọ́ táwọn ò mọ̀ ní kóòtù.
Àwọn máa ń rí, mo like máa yẹn, àwọn máa ń rí court specially, àwọn máa ń rí nǹkan tó ṣẹlẹ̀ court specially táwa tó kù kì í rí. Court report special àwọn máa ń rí tiwọn. Èmi wá retí pé látànà kán ti bọ́ síta, kán máa wá tún pariwo bọ́n ṣe máa ń pariwo yẹn, kán tún máa fumble bọ́n ṣe ń fumble. Èmi ò tí ì rí ṣá kó bọ́ síta. Mr. Àtùpà, èmi gbọ́ náà, fans yìí ti máa wo fídíò yìí dáadáa, ẹ kú mọ̀ mí, máa ń wo fídíò yìí gan. Mo ń retí kẹ́ tó wá ṣe fídíò, bóyá kàkúkà làwa kà jáde lánàá, bóyá àwọn reporter mi jẹ́ mọ̀ pé búrẹ́dì àti pure water làwọn máa ń jẹ tí wọ́n tó bá lọ kóòtù. Wọ́n ra búrẹ́dì ₦100, wọ́n ra pure water márùn. Àwọn méjèèjì, wọ́n ra búrẹ́dì ₦100 ₦100, wọ́n ra pure water márùn márùn. Wọ́n wá máa jẹ, wọ́n á dẹ̀ máa mu pure water sí, torí ìyà tó ń jẹ wọ́n. Ẹ̀yin tẹ́ẹ̀dẹ̀ lówó lọ́wọ́ tíyà ò jẹ, ẹ bọ́ ta o, kẹ́ ẹ wá sọ fún wa, kẹ́ ẹ wá fún wa report kóòtù tó ṣẹlẹ̀ lánàá àti tó ti ń ṣẹlẹ̀ bọ̀ láti last week, torí gbàrà tí kóòtù yẹn ti bẹ̀rẹ̀ ní last week tí wọ́n pe professor yẹn ni mo ti rí bọ̀dá mi last tí wọ́n bọ́ síta, ìyẹn Mr. Àtùpà ẹ̀yìn James ni mo rí wọn. Mo dẹ̀ wo fídíò yẹn dáadáa. Wọ́n sọ pé ẹni tó lọ gbé wá sí is a national professor, is a qualified professor, ó wà bẹ́ẹ̀, ó dẹ̀ ti ń ṣe autopsy sìn kí wọ́n tó bí ìyá tiwa ní irú ìyá tiwa báyìí. Wọ́n ní kán tó wẹ́, kán tó lọlé ọkọ ní professor yẹn ti ń ṣe autopsy. Tátùpà fumble gan, ìyẹn Mr. Ọlálékan James tó fumble gan jọ yẹn. Bóun náà kú ṣe ń dárúkọ mi nìyẹn nínú fídíò tó ṣe. Ìwọ bàbá gbàgede mọ̀, ìwọ Mr. Kinní kan, èmi náà dẹ̀ ń dárúkọ ẹ̀ sí pé bóyá òun náà dẹ̀ tún máa gbé wa lọ sí, bóyá àwọn ọ̀tẹ̀ nìdó l'Àbújá, bóyá Amẹ́ríkà náà máa gbé wa lọ pé kí FBI wá arrest wa this time around, pé mò ń dárúkọ òun nínú program. Bóun ò bá dárúkọ mi, kó sọ. Ló bá fumble jọ́tà wí pé sẹ́ẹ̀ white white náwó tán wà ní jeep, wọ́n ṣẹ̀ wá ń gbọ́n sí pa nǹkan náà ní jeep. Ó yẹ gbọ́n sí pa nǹkan náà ní jeep. Wọ́n ní jeep tí wọ́n fi kó àṣẹ ní ẹlẹ́ni lónìí, wọ́n níyàwó Adédọ̀yìn lónìí jeep. Èmi tí àrò pàwọ̀ ni mo ní àṣírí ọkùnrin tí ẹ̀bùn tó yìí. Èmi mo rò pé, èmi tí àrò pé bóyá àṣàṣírí wo òbò gbogbo tẹ̀ gbà ẹ̀wọ̀ ẹ̀wà náà sí jákujàku amú Panama adé lórí native ọlọ́lọ́mọ ẹni bá dress ẹ̀rọ Àkùrẹ́. Èmi ni wọ́n fi pa lórí program jẹ́jẹ́ ti ara ẹ̀. I don't even fumble. He is a qualified professional, he is a minister of kìnìkan, he is come from snow. Èmi tí àrò pé orí space. Ẹ sà, mo retí jàre, ẹ má dáhùn. Èmi kàn mo retí kẹwàá fún wa lọ́wọ́, kẹwàá bá wa sọ̀rọ̀ ìtawọ̀ rí court, bóyá tún mislead àwọn èèyàn ni ìta kà lánàá tí Adéṣọlá sọ, bóyá kò sọ bẹ́ẹ̀, bóyá bẹ́ẹ̀ kọ́. Mo fẹ́ kẹ́ ẹ bọ́ síta, kẹ́ ẹ tó wá ṣe program. Àwọn èèyàn kúkú mọ bọ́n ṣe máa ń ṣàdúrà fún wọn dáadáa. Tí Mr. Tupa bá ti bọ́ síbẹ̀ báyìí, àdúrà tó ga làwọn èèyàn máa ń ṣe fún wọn. Àdúrà yẹn dẹ̀ máa mú wọn lágbára, ó máa mọ́ wọn lórí ẹni àdúrà ni wọ́n. Mr. Tupa, mo retí yín o, mo retí kẹ́ ẹ ṣe fídíò. Please come out and do your video and come and update us on what happened at the court yesterday. Mo fẹ́ gbọ́ ohun. Èmi máa ń like analysis yín, torí ẹ̀yin nìkan lẹ́yìn máa ń correct, ẹ̀yin lẹ́ máa ń mọ. Àwa tó kù, fake news làwa máa ń gbé. Àwọn ọmọ wa, wọn kì í dúró court, búrẹ́dì làwọn máa ń jẹ kiri street. Wọ́n á ti kọ díẹ̀ báyìí. According to what you said, ẹ ti ní tó bá ti táwọn ọmọ wa bá ti yá àkọ pé ọ̀gá àti wà ń bẹ̀ o, wọn bá Fálànà ti dé o, wọ́n ti gbádé Doyin dé o. Àwọn ọmọ yẹn kọ̀ bọ́ stand torí bí ń pa wọ́n. Ó láàánú wọn tiẹ̀ máa ń ṣe òun, ó lóun rí kan òun láwọn ọmọ tí wọ́n. Ẹ gbọ́, nǹkan ti kọjá bá a ṣe rò. Ọ̀rọ̀ tí ó ti ẹ já lọ sí ilé agbára. Tá a bá padà dé, á wà pé reporter wa tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dé. Gbogbo tó ń sọ fún wa yẹn, wọ́n sọ fún wa lọ́ọ̀ni ká tẹnu ọlọ́rọ̀ gbọ́rọ̀ gan yóò bá lẹ́nu oníkàn làtí gbọ́ pọ̀ ọ̀hún. Ẹ jẹ́ kí wọ́n bá a sọ̀rọ̀. Mo ń padà bọ̀, ẹ já lọ gbọ́ advert.
Èrò tó ń lọ sókè òkun, ẹ̀yìn dà, ẹ̀yìn dà.
Ságbàsúlà àti máa wálé iṣẹ́ tó kójú òṣùwọ̀n láti bá ní ṣètò ìwé ìrìnnà ní kókó. Ọpẹ́ o. Ṣíṣe ìwé ìrìnnà dìrọ̀rùn, ká bá ní ṣètò ilégbèé fún ìgbádùn àkókò ìsinmi lẹ́nu iṣẹ́, ìrìn àjò afẹ́ fún àwọn akẹ́kọ̀ọ́, lílọ sí Mẹ́kà òun Jerúsálẹ́mù, ó fẹ́ lọ kàwé lókè òkun, iṣẹ́ kíkọ́ lókè òkun àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. First Excellent Able Travels and Tours Limited, wọ́n gba òǹtẹ̀ lọ́dọ̀ ìjọba pẹ̀lú àwọn àjọ elétò ìrìn àjò ojú òfurufú. First Excellent Able Travels and Tours Limited, àwọn gan lọ́ba láti bá wa dòwò pọ̀. Ẹ lè pe 09055052472. Ẹ sì lè ti àtẹ̀ránṣẹ́ sórí +639 174 163 562. Wọ́n wà ní nọ́mbà 45 Ṣókẹ́nuwé, Òkè Ìjẹun, Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn. Ẹ lè kàn sí www.excellenttravels.com.ph. First Excellent Able Travels and Tours Limited, ìrìn àjò dìrọ̀.
Tó ẹ káàbọ̀ padà. Rabila Làwà, ẹ máa káàbọ̀. Ẹ bá mú búrẹ́dì bọ̀ àti pure water. Ẹni tó bá ń lọ jẹ búrẹ́dì àti pure water tó bá ti lọ kóòtù rè, àwọn ni Mr. Ọ̀gá wa tí a bá lẹ́nu iṣẹ́ yìí, ọ̀gá wa pátápátá, Mr. Ọlálékan James. Ṣọlálékan náà ń jẹ́ Ọlálékan James Àtùpà, tó sọ pé àwọn ọmọ wa máa ń fìyà jẹ wọ́n. Wọ́n máa lọ sí, wọ́n máa dé court, wọ́n máa lọ ra búrẹ́dì jọ ni, wọ́n á lọ ra omi pure water. Gbọ́, ẹ̀yin náà ra pure water márùn, ẹ̀ dẹ̀ ra búrẹ́dì.
Nǹkan sọ nìyẹn.
Ẹ ṣé bẹ́ẹ̀ ni?
Ẹni tí bàbá oní Panama nǹkan sọ nìyẹn.
Mr. Àtùpà, àdẹ̀gbọ́n wọn, ibi tí expect wọ́n ti bọ́sítà láti àbí.
Àwọn pé tí òjò bá pẹyẹ, feather ò kí ń lè fò.
Ẹ ok, tójò bá pẹyẹ wọlé, ìyẹ́ òkè lè fò. Ẹ bójò bá tiẹ̀ pàjẹ́ níbi kò ní lè délé wí. Ẹ bójò bá pàjẹ́, ajé ò lè délé wí. Àrẹ èèyàn àwa sọ tó èmi tí ìrètí wọn náà, because ẹ̀yin ò máa ń mọ̀lẹ́yìn máa ń jókòó sí tẹ́yìn ò kì í fi máa ń gbọ́ update, tó jẹ́ pé Àtùpà nìkan ló máa ń gbọ́ correct update. Ẹ̀yin ò jókòó sí ibi tán.
Bóyá Body ẹni tá à ń sọ yìí ló kàn máa ń wà ní court tẹ́mi ò kì í sílẹ̀. Torí táwa bá ń ṣe covering of the court, he dare not stand up. He dare not stand up.
Àwọn normal report tó correct.
Táwa bá ti jáde tá a fẹ́ lọ bẹ̀rẹ̀ iṣẹ́, làwọn náà máa ń rìn as press. Ṣẹ̀rí ọ̀rọ̀ yẹn.
Wọ́n sí lára yín.
Làwọn náà máa ń rìn as press.
Ẹ ṣé àmọ̀ bóyá ẹnjíníà, àmọ̀ bóyá sì ní fídíò Àtùpà níbi tó ti ń fọ́nbù pé àwọ̀ òní làákàyè, wípé fake news la máa ń gbé jáde fáwọn èèyàn wa. Ẹ̀yin èèyàn, má bínú o, ẹ tá à ń sọ yìí, customer dáadáa ni àwọn ni orí wọn pé jù bí alájọ Ṣómólú tó fi àìmọye ọdún gbowó tí ò lákọọ́lẹ̀, tó sì mọ gbogbo àwọn tó dájọ́ fún. Orí ló ti máa ń sọ. Àwọn tẹ́ ẹ rí yẹn ṣe genius, that man ṣe genius. Wọ́n mọ ìwé bí orí wọn fẹ́ fàyà. Mo tiẹ̀ gbọ́ pé pásítọ̀ ni wọ́n l'Àbújá. Mr. James, ọ̀rẹ́ mi dáadáa, wọ́n ní pásítọ̀ ni wọ́n l'Àbújá, pé wọ́n ní wọ́n máa ń, wọ́n ní pásítọ̀ ni wọ́n, pé wọ́n ní church l'Àbújá.
But ẹni tó máa ń parí ò kì í ṣe pastor.
Tí wọ́n parọ́ ni?
No.
Wọ́n parọ́, bọ́n ṣe rí kóòtù náà yẹn máa ń sọ. N tó ṣẹlẹ̀ lánàá yẹn sì, wọ́n edit.
Wọ́n ṣe edit.
Wọ́n ṣe edit lọ́wọ́ ni. So by the time tí wọ́n bá edit tán, wọ́n máa gbé sí post production. Tán bá ṣe bẹ́ẹ̀ tán, wọ́n á wá mú fóònù Tecno tí wọ́n máa ń lò yẹn, àwọn tọ́nà sọ́bẹ̀ bá pèpè ń padà wọ́n ro mí yẹn, wọ́n á wá gbé síwájú, wọ́n máa fọwọ́ adjust ẹ̀, wọ́n máa fọwọ́ adjust ẹ̀, wọ́n máa sọ pé ìwọ.
To God be the glory.
Wọ́n láwa gba yàrá méjì, room and parlour. Wọ́n ní bẹ́ẹ̀ la fi ṣe studio. Èèyàn dáadáa ní ṣe customer dáadáa. Ọlọ́run á yọ́nú sí wa.
Wọ́n tẹ̀ máa ń jókòó dáadáa nínú court, wọ́n máa ń farabalẹ̀ dáadáa.
Ẹ̀yin náà ẹ máa ń rí wọn ni.
Máa ń rí wọn.
Wọ́n máa lẹ́yìn òjókòó court.
Àwọn wí.
Ọlọ́run á yọ́nú sí wa.
Àmín sà.
A gbọ́ gbogbo ohun tó ṣẹlẹ̀ ní kóòtù lánàá. Ṣé lóòótọ́ ni Adéṣọlá sọ gbogbo, Adéṣọlá ṣé gbogbo lóòótọ́ sọ gbogbo tó sọ yẹn?
Agbára Ọlọ́run. Adésọlá.
Adéṣọlá, Adéṣọlá.
Adéṣọlá.
Adéṣọlá Adédèjì.
Adédèjì. Everything tó sọ lánàá ló wà comprehensive. Ó tún dé point kan tí tó máa ń fún ní cross examination láti prosecution team led by Baba Falana.
Tó bá bi léèrè question kan, tó bá rí pé ó ti ń fẹ́ máa gbàgbé or bóyá ó fẹ́ máa go mute, bàbá tó máa ń fún ní dividend pé tí ò bá wà sure, sọ pé o wà sure, má lọ give answer tí o mọ̀ nípa ẹ̀.
Ó wà sure. Ó mọ̀.
Ìgbà míì dẹ̀ wà tó bá bi léèrè question, tó bá ń dáhùn bẹ́ẹ̀ ni pé "I don't know." Bàbá Fálànà, Bẹ́ẹ̀ ni, bàbá Fálànà máa give reference to okay, tó bá yẹ pé o ò mọ̀, no problem, but kán fáwọn ní exhibit Adégòkè báyìí, nǹkan tó ṣẹlẹ̀ ní court ni mo sọ o.
Tọ́ dẹ̀ mọ̀ pé ó wà lákọọ́lẹ̀. N tó kọ. Tó kọ tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ ni.
No good.
Exhibit Adégòkè báyìí, because àwọn kìíní ẹni serial numbers.
Tán fún ní orúkọ, fún ní nọ́mbà ńgbà tó ń gbà wọ́n wọlé.
Tán fún ní serial numbers, bẹ́ẹ̀ ni.
Nígbà tó ń gbà wọlé bí ẹ̀rí.
Bẹ́ẹ̀ ni, serial number. So tí ó bá ti tó bá ti béèrè question kan lọ́wọ́ ẹ̀, tó bá ti ń feel like bóyá ẹ mọ̀ ọmọ ẹ náà, ó ti, the way she looked yesterday, bó ṣe rí lánàá, ó look stressed, ó dẹ̀ look worn out lóòótọ́, èèyàn náà ni.
Yorùbá là ń ṣe o. Òyìnbó yẹn ń pọ̀, ó ń fọ́ mi lórí pàápàá.
Oh, okay sir, okay sir, ẹ má bínú sir.
Ó look stress.
So ó look
Ó look worn out. Ó ti rẹ̀, ó ń fojú hàn kó rẹ̀.
ó ti rẹ̀ ẹ̀hẹ́, ó ti fojú hàn pé ó rẹ̀.
Ẹ ṣeun.
So àwọn questions mi tó máa bí léèrè.
Ẹ má bínú. Ṣé ọ̀rẹ́ mi ni ẹ ti gbọ́ ọ̀rẹ́ mi sí? Ẹ jọ ẹ jẹ́ gbọ́ ọ̀rẹ́ mi. Ẹ jẹ́ gbọ́ ọ̀rẹ́ mi díẹ̀. Ok, wọ́n ní ká sì máa bọ́rọ̀ lọ.
Okay, so tó bá ní pé ó ti rẹ̀, bàbá Fálànà tó máa ń hail ẹ̀, okay, má worry, jẹ́ kí èmi kà.
Mo ń gbọ́ jàre.
Registrar, bọ́n ṣe sọ lánàá ní court ní o, registrar bá mi fún ní copy eléyìí, paragraph eléyìí, ó yá wò ó, jẹ́ kí n kà fún ẹ, ìwọ náà gbé láti bíbà ẹ̀. Tó bá ti dirí kìíní yẹn, ọmọ àlùbáríkà lọmọ yẹn á pick ṣe pé nǹkan báyìí ni nǹkan tí mo fẹ́ sọ bọ̀ ní ìrántí ni òun ni kìíní á dẹ̀ kà jáde.
A rántí. Bó ṣe kọ́ fúnra rẹ̀.
Bó ṣe kọ́ fúnra ẹ̀, wọ́n fi violence mú, wọ́n fọwọ́ líle mú pé kó kọ́ by force.
Ṣé kò dẹ̀ sọ ní kóòtù lánàá pé bóyá àwọn ọlọ́pàá ni wọ́n force òun láti sọ ohun tó ń sọ yẹn?
Kò ó sound healthy, kò sọ pé ọlọ́pàá force òun àbí kankan, kò sọ anything tó jẹ mọ́ yẹn, even to the extent pé ó confess ní court from her confessional statement, as in ọ̀rọ̀ tó sọ fúnra ẹ̀ nínú court pé òun ò tiẹ̀ mọ̀ nǹkan kan nípa pé bóyá èèyàn kú until on the 11th tán tó arrest òun. Òun ò tún mọ̀ gan nínú hotel tóun ti ń ṣiṣẹ́ o.
Lòun tó mọ̀.
Kọ́lọ́ ń ṣọ́ wa níbi tí èèyàn bá ti ń ṣiṣẹ́ o, torí ojú la rí.
Àmín.
Until ìgbà tán tún mọ̀ òun dé custody, àwọn ọlọ́pàá padà pé má worry, a fẹ́ help ẹ la ṣe ní pé kò ṣe báyìí, kò ṣe báyìí, ọ̀rọ̀ ṣe ń bọ̀ lórí ẹ̀ o. Ìgbà tó wá dé inú custody tó ń kọ statement lọ́wọ́, one of the managers tó jọ máa alternate duties ló wá gbọ́ tí yẹn ń bọ́lọ́pàá kan sọ̀rọ̀ pé ẹni tó wà nínú room 305 yẹn, ó máa kú mọ́jú sixth, because Timothy lodged into the hotel on the fifth.
Duty.
He was accepted by Okay, sorry.
Ẹ máa sọ Yorùbá díẹ̀díẹ̀. Timothy lọ́ọ̀jì ní
Tí Timothy wọnú hotel yẹn ní on the fifth, níjọ́ karùn-ún, ó dẹ̀ béèrè pé irú àwọn yàrá wo ni wọ́n ní.
níjọ́ karùn-ún.
Adéṣọlá Adédèjì.
Ṣé Timothy, torí Timothy tí èmi rí receipt yẹn, Timothy ò ṣẹ̀ṣẹ̀ lodge sótẹ̀ yẹn.
Kò ṣẹ̀ṣẹ̀ lodge síbẹ̀.
So mi rò pé ó possible kí Timothy tó sì máa béèrè pé irú yàrá wo lẹ́ni.
Ìdí ni pé ìgbà míì wọ́n lè fún ní oní 12,000, ìgbà míì wọ́n lè fún ní oní eighteen thousand five.
Ó ní suite yẹn náà fún ní 18,500 yẹn ló lodge sí.
Suit yẹn, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Nítorí ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé from the beginning láti bẹ̀rẹ̀ ni pé manager tó wà ní duty ni Adéṣọlá Adédèjì sọ fún pé òun ò lè kúrò ní reception as usual bá ṣe máa ń ṣe, ẹ bá mi mú wọn lọ sí òkè ní nǹkan tó sọ.
Bẹ́ẹ̀. Kẹ́ lọ fi suite tí suite wà hàn.
Bẹ́ẹ̀ ni, kọ́ dẹ̀ choose yàrá fúnra wọn, tó dẹ̀ kà jáde nínú statement tí ó kọ sílẹ̀. So bí ọ̀rọ̀ yẹn ṣe jẹ́ nìyẹn sir.
Ẹ̀yin aráalé, mo rò pé ìfọkàn bá wa lọ. Tó wọ́n ní mo gbọ́ kan tí ó sọ lánàá pé lóòótọ́ ni CCTV camera ṣiṣẹ́ títí dìgbà tóun fi kó òbí iṣẹ́.
Okay. Ah. Ọlọ́run máa dá wa sí sir.
Àmín.
Question yẹn wá látọ̀dọ̀ prosecution team led by Baba Falana. Ẹ mọ ẹni tá à ń sọ. Wọ́n bí ní question yẹn pé ǹjẹ́ hòtẹ́ẹ̀ yìí ní CCTV camera? Ó ní bẹ́ẹ̀ ni sir. Àtìgbà tó ti ṣiṣẹ́ ń bẹ̀ ní CCTV camera ti ń ṣiṣẹ́? Ó ní bẹ́ẹ̀ ni sir. On the fifth, ǹjẹ́ CCTV camera ṣì ń ṣiṣẹ́? Ó ní bẹ́ẹ̀ ni sir.
On the fifth tí Timothy wá lodge now.
Tí Timothy wá lodge, ó ní bẹ́ẹ̀ ni sir.
Títí tó fi kúrò, tó fi sign out, because a day on, a day off.
Bẹ́ẹ̀ mo gbọ́ bẹ́ẹ̀.
Tó fi sign out, tó fi lọlé fún off.
24 hours náà máa náà máa
24 hours ló máa ṣe. Ó ní bẹ́ẹ̀ ni sà, ó ṣiṣẹ́. Ó ní bẹ́ẹ̀ ni. Ẹ ní plasma monitor TV, ẹ má fi wo fíìmù ni? Ó ní rárá sà, a kì í fi wo fíìmù, a máa fi monitor ní gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀.
Ní ó dẹ̀ wà ní reception.
Ó wà ní reception níbi táwọn máa ń jókòó sí as receptionist. Then wọ́n wá lead the gadget yẹn lọ sí control room nínú ọ́fíìsì MD Rohim Adédoyin.
Adédoyin.
Ṣùgbọ́n sà, bí ó ṣe sọ, Adéṣọlá Adédèjì, she said ọjọ́ tóun notice pé CCTV camera ò ṣiṣẹ́ mọ́ was, if I'm correct, on the night tóun ṣẹ̀ṣẹ̀ tó wá resume padà. Ọjọ́ kẹsàn-án.
Èmi náà gbọ́.
As usual, receptionist kan, manager kan ni. But nǹkan kan tó tún wá rújú lánàá yẹn again ni pé, tí mo fẹ́ káwọn èèyàn fi làákà ìgbé ni pé ó ṣe jẹ́ pé first customer
Èmi gan fẹ́ wá bẹ́ẹ̀.
at entry ni ẹ máa sábà lo owó ẹ̀ Lọ fi repo àti toiletries àti other expenses.
lọ fi repo. Tí bàbá dẹ̀ lówó lọ́wọ́ gan.
Ah, ah, a whole chairman.
Gbogbo hòtẹ́ẹ̀lì tèmi tiẹ̀ lọ, mi ò gbọ́ rí láyé pé owó tán bá kọ́ san ni wọ́n máa lọ fi ra petrol, fi ra kíní wẹ́.
Wọ́n tún Wọ́n tún sọ title kan.
Bóyá system tí wọ́n nìyẹn.
Wọ́n tún sọ title kan pé Wọ́n tún sọ title kan pé nígbà tí yẹn ń give statement ẹ̀, nǹkan tó sọ ní o, nǹkan tó sọ ní o, wípé òun ò mọlé chairman.
nínú hòtẹ́ẹ̀lì wọn káwa má lọ bẹ́ẹ̀. Ó lè jẹ́ system wọn.
Manager wá sọ fún òun pé tóun bá ti béèrè Máyẹ̀, Kò sẹ́ni tí ò mọ ilé Máyẹ̀.
Máa yẹ bẹ́ẹ̀ ni. Oyè tí bàbá jẹ ni.
Oyè.
Oyè tán jẹ ní Ifẹ̀ ni.
Ifẹ̀.
Ọọ̀ni tó gbéṣẹ̀. Ọọ̀ni tó gbéṣẹ̀, Okùn Adésíjú Adé, ikú bàbá yèyé, àwọn ni wọ́n fi wọ́n jẹ Oyè Máyẹ̀ yẹn.
oyè.
Pé máyẹ̀ bójú bá yẹ ju kóhùn máyẹ̀ òun. Máyẹ̀ yẹn ni wọ́n fi Adédoyin jẹ.
So CCTV camera yẹn, ìgbà tí ọmọ yẹn resume ní on the 9th, ọjọ́ kẹsàn-án oṣù kọkànlá ọdún 2021, ọdún tó lọ, tó resume padà ló notice pé plasma tó máa wà ní reception, òun ò rí ń bẹ̀ mọ́. Àwọn wiring tó lead síbi reception yẹn, òun ò rí wiring bẹ́ẹ̀ mọ́. CCTV camera nínú hotel, òun ò rí mọ́. Ó kọ́kọ́ dákẹ́ sí inú ọkàn ara ẹ̀ like okay.
Ó lóun béèrè.
Ẹ àti nígbà tí bóun kọ́ rí pé kò sí kinní yẹn bẹ̀ mọ́, òun kọ́ wà surprise, but òun rẹ̀ tó máa bèrè lọ́wọ́ ẹ̀. But ìgbà tí manager yẹn wá sí reception, òun dẹ̀ bí léèrè pé ẹ wá, a máa rí plasma àti CCTV. Ó ní à bóun náà ṣe rí ni pé òun ò rí mọ́. Nǹkan kan mo wá fẹ́ clear, ẹni tí ó sọ pé òun ò rí CCTV camera yìí mọ́ yìí, wọ́n ti kọ́kọ́ bí léèrè as a witness nínú dock wípé ǹjẹ́ ẹ ní CCTV camera nínú hòtẹ́ẹ̀lì yìí? Ó dẹ̀ claim confidently pé àtìgbà tó ti bẹ̀rẹ̀ renovation náà ti disconnect CCTV camera. But thank God pé Adéṣọlá Adédèjì ó sọ nínú witness statement ẹ̀ pé òun béèrè lọ́wọ́ manager yìí, ó dẹ̀ dáhùn lóhùn báyìí tó dẹ̀ wà ní statement ẹ̀. Nǹkan tó wà ní statement ni mò ń sọ wípé ó dáhùn lóhùn ẹ, òun náà rí mọ́gbà tóun náà rí sí òun wípé bí àwọn management ni wọ́n yọ, because contradiction wa ń wáyé, ó pọ̀ gan.
Ìyapa ẹnu.
Ẹ bẹ́ẹ̀ ni.
Ó wà nínú N tí máníjà yẹn sọ àti tí Adéṣọlá sọ.
Ó wà nínú ẹ̀ gan. Bẹ́ẹ̀ ni. Ibẹ̀ gangan kọ́ ni hit pẹ̀lú shot yẹn tó wáyé lánàá, but ẹ ká sì máa bá question lọ.
Mo gbọ́ nǹkan kan nínú report tá give lánàá wípé Adédoyin, wọ́n ní òun ló fún Adéṣọlá ní instruction pé kó lọ dábàá ọlọ́pàá ní police station, ẹ pé kó sọ fọlọ́pàá pé ẹnìkan kàn wá béèrè hotel room, ó dẹ̀ padà. Èní nìyẹn. Lẹ́ẹ̀kejì, ó tún fóun lórúkọ ẹ̀, ó lọ́mọ ọmọ Adédoyin ló fóun lórúkọ tó máa kọ sínú receipt. Báwo la níyẹn ṣe jẹ́?
Ẹ ṣe rí ọ̀rọ̀ tó bá ti kọjá ẹ̀rín.
Ọ̀rọ̀ tó kọjá ẹkún.
Ẹ tó kọjá ẹkún.
Ẹ̀rín là fi ń rí.
Ẹ mọ̀ pé ẹ jẹ́ kí n mú wa, kí n rewind díẹ̀.
Nígbà tó ń bẹ̀rẹ̀ láti Magdalene Chiefuna lórí sixth defendant, wọ́n sọ̀rọ̀ bá gbogbo nǹkan tó ṣẹlẹ̀ lánàá ní court, bó lè ṣe ṣẹlẹ̀ láti on the 5th títí di àná. Kò sí kankan nínú àwọn witnesses yìí wọ́n jẹ́ defendant co-suspect yìí tí wọ́n torture ní custody. Èyí tí kò gbọ́ English, ó ń sọ ní Yorùbá, wọ́n dẹ̀ bá kọ sílẹ̀, wọ́n dẹ̀ fi hàn, ó dẹ̀ affirm because gbogbo wọn sign. But I will quote what Adesola, nǹkan tí Adesola tún sọ, màá tún sọ. Lótìtọ́ náà ṣe meeting nínú glass house building nínú ilé Baba Maye, chairman Hilton Honors Hotel.
Adédoyin.
Rahman Adédoyin. Ó dẹ̀ instruct Adesola pé má bẹ̀rù, má fòyà, wàá lọ pẹ̀lú barrister yìí, because barrister kan, amòfin, bíi lọ́ọ̀yà kan.
Bí lọ́ọ̀yà.
Yes, wọ́n mú ti Adesola. Gbogbo time tá à ń sọ yìí, on the 11th ni o. Adesola gbogbo fúnra ẹ̀ gan kò mọ̀ wípé reason báyìí ni wọ́n ṣe ní kóun lọ bá àwọn ọlọ́pàá pẹ̀lú barrister yẹn.
Ntàdéṣọlá sọ làwà gbọ́.
Bẹ́ẹ̀ ni.
Tá a gbọ́ nìyẹn.
Bẹ́ẹ̀ ni, kò mọ̀.
Má confirm ẹ̀ pé kò mọ̀.
Ẹ mo ní nǹkan tó sọ ni.
Ntá Ó sọ pé.
Ok, nǹkan tí Adéṣọlá sọ ni pé Òun ò mọ̀ ìdí tó ṣe ní kóun lọ bá ọlọ́pàá pẹ̀lú barrister tó wà nídúró.
òun ò mọ̀. Bẹ́ẹ̀ ni.
Kódẹ̀ tó lọ, chairman Rahman Adédoyin ó sọ fún pé lọ bá àwọn ọlọ́pàá pẹ̀lú barrister yìí. Ọmọ Rahim ó ń fún ní ohùn pé ìgbé kínní nǹkan tí mo ní pé kò tún kọ receipt yẹn, òun làwọn ọlọ́pàá ń béèrè. Orúkọ tí mo dẹ̀ ní kò kọ síbẹ̀ tó ti kọ síbẹ̀ yẹn, fi fún wọn. Ọmọ ẹlẹ́ tẹ̀lé barrister yẹn ní nǹkan tí Adéṣọlá sọ ní court lánàá. Ó lè tẹ̀lé barrister tó fi dé ọ̀dọ̀ àwọn ọlọ́pàá. Lọ́tọ́ dẹ̀ dọ́dọ̀ àwọn ọlọ́pàá, definitely ó máa kọ statement náà ni. Ibi tó ti kọ statement, ẹ mọ̀ pé wọ́n kó document kan fáwọn ọlọ́pàá. Àwọn management kó document kan fáwọn ọlọ́pàá tí Adéṣọlá sọ fún wa lánàá ní court pé òun ò mọ̀ nǹkan kan, wípé wọ́n tiẹ̀ fún wọn ní document kankan. Ìgbà tóun dé custody
lọ́dọ̀ ọlọ́pàá,
lọ́dọ̀ àwọn ọlọ́pàá, inspector tó wà in charge case náà, IPO Afis, ló ń bá Adéṣọlá sọ̀rọ̀ gẹ́gẹ́ bí nǹkan tí Adéṣọlá sọ lánàá. Wọ́n wá sọ fóun pé document báyìí, document báyìí ní management
kólẹ̀.
Kólẹ̀ fáwọn. Tó bá rí, ṣé o lè dámọ̀ nípa sales tí ó ṣẹlẹ̀ ní on the 5th, ọjọ́ 5 oṣù kọkànlá ọdún tó lọ?
five,
Ó ní yes, òun mọ̀ nípa ẹ̀ pé òun lè confirm ẹ̀, òun lè jẹ́rìí ẹ̀. Ìgbà tó lè máa gbé document lé Adéṣọlá lọ́wọ́, gẹ́gẹ́ bí nǹkan tó sọ lánàá ní court, ó ní mi mọ ohun tí mo fẹ́ sọ ní surprise ní Yorùbá.
Ìyàlẹ́nu.
Ìyàlẹ́nu ló jẹ́ fóun wípé a ẹ̀sà Adéṣọlá sọ fọlọ́pàá yẹn bẹ́ẹ̀ nǹkan tó sọ lánàá. Ó ní, "Sir, èmi kọ́ ni mo kọ document yìí."
Ó nítorí pé kì í ṣe handwriting òun.
Wípé kò ṣe handwriting òun, number one. Then number two, ìgbà tó máa turn over document yẹn, signature wà ń bẹ̀, òun kọ́ lòun ní signature yìí. Ìgbà yẹn lọ́mọ yẹn tí wọ́n á gẹ́gẹ́ bí nǹkan tó sọ lòun wá wò pé kí ló lè máa ṣẹlẹ̀, but ẹ̀sà, ǹjẹ́ òun lè láǹfààní sí
fóònù tẹ́ ẹ gbà lọ́wọ́
tẹ́ gbà lọ́wọ́ òun? Wọ́n lè bá present fóònù yẹn. Ó dẹ̀ lọ sí gallery.
Ibi tí wọ́n ń kó bí fọ́tò kọ̀ọ̀kan
Bẹ́ẹ̀ ni, ìdí tó fi lọ gallery, bẹ́ẹ̀ ni, ìdí tó fi lọ gallery ni pé ibẹ̀ lòun ti lo kámẹ́rà láti fi screenshot on the 5th, ọjọ́ 5 tí Timothy wá.
Sales àwọn.
Bẹ́ẹ̀ ni, sales àwọn àti every other document tó wà necessary for that day. Òun dẹ̀ snap ẹ̀ sórí phone. Ìgbà tó máa tú orí phone láti gallery, ẹ̀yìn tí wá ń tòótọ́, it was a different thing. Ó yàtọ̀tọ̀ síra wọn léyìí táwọn ọlọ́pàá gbé fún Adéṣọlá àti èyí tí Adéṣọlá present fúnra ẹ̀ fún ọlọ́pàá nínú custody.
gangan
Ibẹ̀ ni Adéṣọlá tún tẹ̀síwájú, ó sọ pé iye owó tóun remit, tóun deposit sínú company's account, 103,000 naira.
But iye owó tán kọ sínú document tọ́lọ́pàá present fóun Ó yàtọ̀, less than ₦103,000.
ó yàtọ̀. Mo rántí yẹn pé àríkà pé wọ́n bí léèrè pé èlò ló lóun rántí mọ́.
Bẹ́ẹ̀ ni. Ìdí tí kò ṣe rántí mọ́, bóyá nítorí àwọn as èèyàn, bóyá nítorí àwọn experiences tó go through ní detention, because ìgbà tó fi fóònù yẹn àti nǹkan tó wà lórí fóònù rẹ̀ tó fi hàn IPO yẹn, IPO yẹn ní à nǹkan tó ń rí, a ní láti padà lọ sí hotel.
IPO yẹn fura.
Bẹ́ẹ̀ ni.
Wípé ó ti lọ́wọ́ ayé nú.
Bẹ́ẹ̀ ni.
Ó káre.
Wọ́n dẹ̀ padà dé hotel. Àwọn ọ̀rọ̀ ẹ̀ ṣà lọ bí Adéṣọlá bó ṣe ṣàlàyé lánàá tá a mú àbọ̀ wá. Ìgbà tó wá dé hotel, ládéṣọlá ṣẹ̀ṣẹ̀ tún wá get to know wípé àwọn kọ̀ọ̀kan ti sá lọ lórí ọ̀rọ̀ yìí, tó ń sọ wípé òun ò mọ nǹkan kan, àfìgbà tóun wà nínú custody lòun tó mọ̀ pé àṣé ẹni tóun gba owó lọ́wọ́ ẹ̀, tóun issue receipt fún, tó transfer owó sínú account òun, àṣé ẹni yẹn kú mọ́jú.
Kú.
Because wọ́n bí léèrè ní court lánàá, bàbá Fálànà bí Adéṣọlá léèrè lánàá pé ǹjẹ́ kò jẹ́ ìyàlẹ́nu fún ẹ nígbà tó padà dé hotel àtìgbà tó rí chairman, tó wá get to know pé Rohim Adédoyin MD, Moshood
Abdulkadir.
Abdulkadir àti Esther Asigo, wípé wọ́n ti Wọ́n ti sá lọ.
Ó ti sá lọ.
Ó ní olúwa mi, ó yà òun lẹ́nu tó pọ̀, wípé nǹkan tó tẹ̀ pọ̀ lọ́pọ̀lọpọ̀, ó tún yà òun lẹ́nu lórí ọ̀rọ̀ yìí, tóun mọ̀ kankan, kò sẹ́ni tó sọ anything fóun ní nǹkan tó sọ lánàá ní kọ́tà. Ó tún wá tẹ̀síwájú pé owó tí, oh my God, owó tí wọ́n bá nínú account òun tó ń sọ pé kì wáì tó ṣe gba owó sínú personal account yẹn. Adéṣọlá tó tẹ̀síwájú sọ pé Rohim ọmọ Adédoyin ó ń sọ fóun pé ìwọ má worry, gbogbo nǹkan tá a sọ pé kò fill yìí, original receipt mi tó ń ṣe mú jáde tí kò ń ṣe same colour, but ó ní tally pẹ̀lú serial number èyí tóun fún late Timothy àti original táwọn máa ń staple mọ́ document tí auditor máa wá gbé. Chairman gọgọgọgọ ló sọ fóun pé ká ní pé òun mọ̀ pé o ò lówó ní account ni, àwọn ò bá ti transfer huge owó láti cover owó yẹn, pé ìwọ ló lówó. Ìgbà tí chairman tún wá sọ kinní yẹn tán, Adéṣọlá wá sọ fún chairman pé ẹ̀yin tẹ̀ sọ pé kí n sọ báyìí fún àwọn ọlọ́pàá pé kí n tún fẹ́ ṣe transfer, bẹ́ẹ̀ ṣe get to know pé Timothy transfer owó sínú account òun, tẹ́ tún sọ fún òun pé kóun tún má dárúkọ any manager tóun bá ń kọ statement ní police custody, tẹ́yìn fi mọ̀ kó transfer owó sínú account òun, báwo làwọn ọlọ́pàá náà ṣe ní mọ̀sà? Because ọmọ yẹn yànnàná everything off head, ní orí ló ti ń sọ.
Off hand.
Sorry, off hand rather, ní orí ló ti ń sọ. But tí wọ́n tún béèrè ní àwọn question kan sà, ah, náà pé question yẹn gangan ní short. Ó kọ́kọ́ fẹ́ sọ halfway tí ò tẹ́ bàbá Fálànà lọ́rùn gẹ́gẹ́ bí kóòtù ṣe lọ lánàá. Bàbá Fálànà tún béèrè exhibit Adégòkè 30A yẹn, mo rántí jù, ìyẹn gangan gangan ló wá wà comprehensive tí ọmọ yẹn fúnra ẹ̀ tó kà á bí everything ṣe lọ, bọ́n ṣe direct òun, tóun ṣe fill a new receipt with a new different name, Lẹ́kan kìíní kan Lẹ́kan.
Lẹ́kan bẹ́ẹ̀.
Ó wá ka statement ẹ̀ tó kọ, kò sẹ́ni tó force ẹ̀ kọ statement, àwọn ọlọ́pàá ò bàjá, wọn ò ṣe anything, fúnra ẹ̀ ló kọ. Ó dẹ̀ ka statement ẹ̀ pẹ̀lú full name, ọjọ́ tí wọ́n ní pé kóun fọwọ́ sínú receipt tuntun yẹn àti bóun ṣe sign ẹ̀ tóun fi di ọ̀dọ̀ àwọn ọlọ́pàá. Ǹjẹ́ kò yẹ lẹ́nu pé wọ́n nìkan ni wọ́n arrest kó tó di wọ́n lọ arrest àwọn ìyókù lẹ́yìn ìgbà tó fi details yẹn hàn àwọn ọlọ́pàá lórí fóònù rẹ̀? Ó ló yà òun lẹ́nu sáwọn, ó yà òun lẹ́nu. Ẹ má lè gbàgbé pé àwọn witnesses méjì wọ́n support Adéṣọlá Adédèjì lánàá as witness, táwọn náà wá give statement tiwọn, because lawyer tiẹ̀ náà, defence attorney ẹ̀ náà, òun náà gbìyànjú iṣẹ́ tí client bá rẹ gbogbo bóun ṣe náà ṣáà ló máa ṣe. So ìgbà táwọn witnesses méjì yẹn tán wọnú dock, One after the other. Àwọn náà give account kan táwọn náà mọ̀ tí ó dẹ̀ tally pẹ̀lú nǹkan tí Adéṣọlá Adédèjì tó ní ní record, but document tó fún àwọn ọlọ́pàá àti document ọwọ́ Adéṣọlá, ìyẹn ni contradiction wà lórí ẹ̀. Ìyẹn ní court lánàá, because it wasn't, kò ń ṣe nǹkan tí ọ̀pọ̀ èèyàn rò ni ó ṣẹlẹ̀ ní court yẹn ní àná.
Wọ́n tún sọ nípa hotel lodgers account náà.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀tọ̀ níye tó lodge, ọ̀tọ̀ níye tó kọ síbẹ̀.
Ìdí ni pé ìgbà tí auditor dé hotel tó fẹ́ wá gba lodgers account àtàwọn other books àti necessary documents tó máa ń ṣe as an auditor, kò bá Adéṣọlá ní hotel, but immediately tó padà sí the Polytechnic Ifẹ̀ ní tóun ti ń ṣiṣẹ́, ó kàn máa wá audit hotels account ni. Àwọn tó wà ní hotel, wọ́n pe Adéṣọlá, auditor ti wá o, ṣùgbọ́n wọn ò kó àwọn document lọ pẹ̀lú lodgers book lọ, ìwọ ni kó wá lọ present ẹ̀ fún wọn. Ọmọ ìdẹ́ padà dé, ó dẹ̀ kó everything, tó kó orúkọ àwọn 16 lodgers tó dé sí hotel, because it was some minutes to 6, aago 6 fẹ́ lọ lù ní on the 5th ní Timothy wọnú hotel tí Adéṣọlá dẹ̀ gbà wọlé. Àwọn 16 ló dẹ̀ record, tó dẹ̀ close account kó tó di pé ó kúrò ní hotel ní on the 6th ní aago 12 ọ̀sán. Ìbéèrè kan tẹ́ tún béèrè tí mo rántí sí ni pé lóòótọ́ ni Adéṣọlá confirm tó sọ wípé chairman Rahman Adédoyin sọ fóun pé kóun sọ fáwọn ọlọ́pàá wípé ẹ máa kan ló kàn ṣeré wá ní hotel, ó dẹ̀ béèrè yàrá, ó wo àwọn yàrá tí àwọn ní, ó dẹ̀ ti jáde kúrò nínú hotel. Bí àwọn ṣe lọ nìyẹn.
Tó tó, Ọlọ́run ní pàlákàyè yín. Ẹ jẹ́ ká délé agbára náà, à ń padà bọ̀.
This is good news to all. But first of all, write this number down: 1-845-293-8937. You will get through to Divine Travels and Tours. They help you process and obtain USA work permit visa, tourism and visiting visa, vacation and cruises.
Wow!
The USA work permit visa allows you to legitimately work anywhere in USA once you arrive.
Interesting.
Call Divine Travel Center, New York, USA on 1-845-293-8937 or send email to divinetravelstours5@gmail.com. Divine Travels and Tours is tested, trusted, and reliable.
Ẹ káàbọ̀ padà. Ní agbára Ọlọ́run, láti òní lọ ṣáà, láti last week lọ, ẹ jẹ́ gbọ́ kí n fi kún bẹ́ẹ̀ lẹ̀ ní gbọ́ kí n fi yọ kú mọ́ nínú ohun tó bá ṣẹlẹ̀ kóòtù. Mi ò jẹ́ kọjá bó ṣe sọ bó ṣe ń lọ. Kódà views tèmi lé lórí gan, mi ò ní sọ, torí pé Yorùbá ní tó kókó bá fẹ́ni lẹ́fọ̀ọ́, a kì í jorí màdò. Bàbá wa jorí màdò, a kì í lòde kùmọ̀. Bàbá lòde kùmọ̀, ìmọ̀ rẹ ni là á mọ̀, èèyàn ò mọ ìwọ̀nba rẹ ni. Èmi ò lẹ́nìbọdì lẹ́yìn Ọlọ́run, èmi ò léèyàn, àfi kéèyàn rọra máa, wọ́n ní rọra máa tẹ́lẹ̀ ilẹ̀ yọ̀. Àmọ́ yóò wá sọ pé ká má sọ ohun tó ṣẹlẹ̀ jáde rárá o. Nílùú there is what we call freedom of speech. Mi ò ní sọ tí mo rí lé lórí ni, ṣùgbọ́n máa sọ ohun tójú mi tó, máa sọ ohun tí mo rí. Ohun tá a rí kóòtù la sọ yìí o, ohun tẹ́ ẹ̀ sì fetí gbọ́ la gbọ́ yìí. Lánàá ńgbà tí wọ́n wá, tí wọ́n láwọn fẹ́ gba no case, tí wọ́n submit no case.
Okay, submission.
Ṣé gbogbo ohun tó ṣẹlẹ̀ yìí, ṣé no case náà la ṣe wà? Gbogbo tá à ń gbọ́ yìí, ṣé no case náà ṣe ni? Ká lè mọ̀ pé Yorùbá ní pẹ̀lẹ́pẹ̀lẹ́ má fà mí lẹ́wùyà, èmi tí mò ń jó aṣiwèrè kọ́. Àwọn tí wọ́n wà nídìí ọ̀rọ̀ yìí ò ṣe wèrè, àti lọ́ọ̀yà o, àtàdájọ́ o, wọ́n mọ̀ nǹkan ṣe. Bí ọmọdé bá sì gégi inú igbó, àgbàlagbà ní máa mọ ibi tígi náà wò sí. Ẹ sáàjà máa gégi inú lọ inú igbó báyìí ná. Ó dá mi lójú páwọn àgbàlagbà tí mo ibi tó máa wó sí. Ṣùgbọ́n béèrè tẹ́mi ó máa kọ̀tínú láti béèrè ni pé ta ló pa Timothy Adégòkè? Ta ló pa bàbá àbèjì? Ta ló pa Gbadé? Ta ló pa àbúrò Gbadé? Timothy ọmọ Adégòkè, ta ló pa á? Bóun ló ṣe kú? Ṣó fọwọ́ rọrí kú ni? Ohun tí ò yí ọ̀pọ̀lọpọ̀ kò ju pé béèyàn bá nípò tó lówó, tó lọ́lá, tó lẹ́nu, kó má gbàgbé kóun bá ẹnìkan bẹ̀ ni o. Àwọn kan ti lówó, wọ́n ti nípò, wọ́n ti lọ́lá, wọ́n ti lẹ́nu kọjá. Kí ló gbẹ̀yìn wọn? Ayé yí aṣọ mọ́ wọn lórí, wọ́n jù wọ́n sí kòtò gbẹ̀yìn náà ni. Gbogbo wa pátápátá ládùú níwájú Ọlọ́run rojọ́. Quran sọ pé kúlílá ọmọ mọ́líkà lèmúlìkì tùtí hìlìmúlíkà mọ́tàṣàrà. Ó ní kúl iná lìmọ́tà lẹ́sí tàfírúnà mínú fàyínàwó mùlákì súnmọ́ tó rọ̀dúnà ilá alìmọ̀lẹ́gẹ́ bí wàṣáàdà fàyínà bí òkú bímọ kó tó tá a mọ̀ lò bí mo fẹ́ lò ní. Quran ní òjíṣẹ́ Ọlọ́run sọ fún wọn pé gbogbo yín pátápátá, ikú tẹ̀ sá fún ẹ̀kú jọkàn. Ó dá mi lójú gbangba pé bówó ò kárí, bílé kíkọ́ ò kárí, bí mọ́tò rírà ò kárí, ikú ò kárí jọkàn. Ẹni tá à ń pè ó kù, ẹni penigọ́ náà ó lọ. Ẹni torí pé èèyàn kan kú lẹ́ni tó ń sunkún, ayé ò padà sunkún tiẹ̀ náà lọ́la. Wàhálà lákòóra wa sí pẹ̀lú pa investigate àṣẹ kinní kan. Tó bá jẹ́ èèyàn ló pa Timothy, ó dá mi lójú pé òun náà á kú létà ńjọ́ kan. Àwáyé òkú, àwáyé òkú òsì, àlọ́sọ̀run má padà bọ̀ ló wà. Bó jẹ́ èèyàn náà ló pa tí ò hàn sọ́ba ayé, tí gbogbo oníkálukú jambula ẹnu tó jáde, end of the day náà wọ́n pa rábaràbà, wọ́n pa mọ́lẹ̀ ni. Gbogbo ẹni ṣe bẹ́ẹ̀ náà ó padà kújọ́ kan. Ọlọ́run wá ní tá a bá fi kú pa gbogbo yín tán, ó ní súnmọ́ tó rọ̀ dúnà ilá límù lọ́gọ́ ibi wà ṣàhádàtì fàyínà bí òkú bímọ kó tó ń ta mọ̀lú. Oníṣẹ́ ní gbogbo yín ládàá lọ gìrìgìrì sọ́dọ̀ ta ni? Ọba tó jẹ́ álímù lọ́gọ́ ibi wà ṣàhádà, ọba tó mọ kọ̀kọ̀ tó tún mọ gbangba. Gbogbo tá à ń sọ yìí hàn sọ lọ́hùn. Gbogbo tó rújú sáwà yìí ó hàn sọ lọ́hùn. Nígbà kí mọ́tò kú, Ọlọ́run wà ń bẹ̀. Èèyàn ló pa ní o, ó fọ́rọ̀ rí kú ní o, Ọlọ́run wà ń bẹ̀. Ọlọ́run ò need witness. Adájọ́ ayé ló máa need witness, adájọ́ ọ̀run ò need witness. Ọlọ́run mọ́tọ̀ ọ̀hún, Ọlọ́run mẹ́ni tó ṣe bẹ́ẹ̀. Ìbádẹ́jẹ́ Timothy fọ́rọ̀ rí kú ni, ó yọ Ọlọ́run. Bá sì jẹ́ ọ̀nà ló pa, Ọlọ́run wà ń bẹ̀ orí. Ọlọ́run wá sọ pé ọba tó rí kọ̀kọ̀ yín tó rí gbangba, olóhùn ni wọ́n máa lọ, wọ́n máa kó yín lọ sọ́dọ̀ ẹ̀. Kí ló máa ṣe? Fàáyínà bí òkú bímọ kó tó ta mọ̀lú. Ọlọ́run yẹn á máa wá tú àṣírí gbogbo tẹ́ ẹ ṣe pamọ́ fún yín. Níjọba ìwọ̀ ṣe báyìí, níjọba ìwọ̀ ṣe báyìí, níjọba torí pé ó hàn sí. Bọ́ba ayé ò dá dáadáa, tọ̀run á dùn dá o. Níjọba gbé déwájú jọ́ọ̀jì ló máa dá, níjọba ròjò lẹ́jọ́ ni jọ́ọ̀jì máa dá. Ṣùgbọ́n bàbá rẹ̀ tó lẹ́sẹ̀, tá rẹ̀ tó lẹ́nu, tá rẹ̀ tó lówó, tó lẹ́sẹ̀, tó lẹ́nu, tó nípò, tó fi tọ́rọ́, tó fi bo kọ́bọ̀ lójú, tó fi ẹ̀bà lẹ kọ́bọ̀ lójú fún wa, kò sí wàhálà. Ọjọ́ tí Kùránì sọ yẹn ń bọ̀, ọjọ́ tó jẹ́ pé wọ́n ní àlìyá ọmọ náà tí màlàfù wáyé wàtúkálì múnà ìdí màtáṣe àdúrà ròjúlù ń bì mọ́kánú yaksibò. Ìjọ tá à ń sọ yìí, ọjọ́ tó máa rán sípù sí ẹnu gbogbo wa ni wọ́n á rán pa. Ọwọ́ á máa wá sọ tó fòun ṣe, ẹsẹ̀ á máa sọ tó fòun ṣe, ojú á máa sọ tó fòun ṣe, etí á máa sọ tó fòun gbọ́, ọpọlọgbọ́n á máa sọ tó fòun rò. Ọjọ́ yẹn ń bọ̀ tọ́lọ́ máa táṣìírí everybody ń tà ṣe pamọ́ sí kọ̀rọ̀.
Náà ṣe máa sọ pé àṣegbé máa sí láyé o, ẹ̀dá ọ̀rẹ́ mi, ìgbẹ̀yìn ní kóró. Ìgbẹ̀yìn wà, ìgbẹ̀yìn níjọ́ tá kò jọ síwájú Ọlọ́run, tóníkálùkù òròjọ́ tọ́lọ́run ọba máa táṣìírí ń tá a ṣe pamọ́ sí kọ̀rọ̀. Mo tún tún sọ o, èèyàn ló pa Timothy ni o. Timothy fọwọ́ rọrí kú ni o. Kò hàn sáwọ̀ ẹ̀dẹ́ èèyàn, ó hàn sọ́lọ́run. Àmọ́ ibi tọ́rọ̀ yìí ń lọ yìí, ibi tí ẹjọ́ ń lọ ní kóòtù yìí, ẹjẹ́ àfọwọ́lẹ́rán ká máa wò ó. Yọ Ọlọ́run. Èmi mọ̀ pé àbáyàrá ètò ìjà síbì kan ní ọjọ́ kan tí gbogbo ọ sì fojú ara wa rí ní kedere. Oníyanṣẹ́ ọlọ́kà ṣe gbogbo ẹ̀yin tí ẹ bá wa wò, gbogbo yín òun náà là dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Mo tún fàsìkò yìí kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi káàkiri gbogbo ayé. Gbogbo ẹ̀yin, mo rí comment yín, ẹ dẹ̀ encourage mi, orí mi dẹ̀ ń wú, mo rí inú comment. Àwọn míì sì fún mi ní very good advice tó ń dùn mọ́ mi. Gbogbo yín ni mo kí, ẹ ṣé o, mo lù yín lọ́gọ̀ọ́ ẹnu. Ẹni tó rí ni tó mọ́ni lójú, ẹjẹ́ àdúpẹ́. Ṣé bẹ́ẹ̀yàn kan ni ò mọ̀ pa wà bí kan rárá? Èèyàn kan ní ò tiẹ̀ wo bí tá a wà. Gbogbo ẹ̀yin ẹlòmíì sì bú mi síbẹ̀. Ṣó tiẹ̀ rí woman kan? Àmì ò mọ̀ bóyá ọ̀dọ̀ wọn lẹ̀ ló ti wá. Always, always. Mo dúpẹ́ lọ́wọ́ tiyín náà, ẹ ṣé. Ẹ ti ẹ ṣeun pẹ́ ń wò mí, ẹ ṣeun pẹ́ ẹ̀ ń tẹ̀lé mi, ẹ ṣeun bó tẹ̀ tí n kò já lamí náà ràn yín wá ṣe. Ẹ ṣé, mo dúpẹ́. Ṣùgbọ́n tọ́lọ́ ń bá fún yín ṣe, ó kù sọ́wọ́ Ọlọ́run. Mo dẹ̀ mọ̀ pé láyé Ọlọ́run ò falábòsí nírú ẹ̀ ṣe. Ẹ ṣé, àdúpẹ́ o. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi káàkiri ọgbà ìgbò yín náà, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ẹ sábà bá abẹ lọ́hùn kó má rẹwà, kó má rẹwà, ká sì má rí kú òjijì he nínú tá à ń ṣe. Ààbò Ọlọ́run kọ́lọ̀ ọba máa fi ṣọ́ wa, àtẹ̀mí àtàwọn crew members mi. Ìṣọ́ Ọlọ́run tó ga kó máa fi ṣọ́ wa. Kò ní rẹ àwa láti máa gbé òótọ́ ọ̀rọ̀ wá fún yín sọ. Bó bá ṣe ń jẹ́ làwọn máa gbé wá fún yín. Ẹ̀yin ẹ ṣáà dúró ti channel yìí, ẹ má worry. Ojú tẹ wá fi ń wò mí, ojú náà ní fọ́, etí tẹ̀ sí fi ń gbọ́ mi ò ní di. Ràbílà làwà, ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí. Ẹ kú iṣẹ́ takuntakun, ẹ kú fọmọnìyàn ṣe. Àtiwọ́ àti ẹnìkejì ẹ tẹ́jọ lọ, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Ẹ kú iṣẹ́, ẹ kú fọmọnìyàn ṣe. Gbogbo àwọn orí tó sì ń wòye, ojú tó ń wòye káàkiri ayé, àwọn náà dúpẹ́ lọ́wọ́ yín.
Ẹ ṣé gan.
Ẹ wá bá nǹkan tẹ́ ẹ bá rí nínú fídíò tẹ́ wò yìí, ẹ bá kọ sínú comment. Mo nífẹ̀ẹ́ sí kí n máa ka comment gan. Mo fẹ́ràn kájọ máa interact. Ntẹ́yìn náà bá rí advice lẹ́ni fún mi ni, àbí ntẹ́ bá rí lórí case tó ń lọ yìí, àbí ntẹ́ bá rí lórí fídíò tẹ́ wò yìí, ẹ bá kọ sí comment. Ẹ má wàá gbàgbé, ẹ̀yin náà ẹ darapọ̀ mọ́ wa. Bá dórí YouTube lẹ́yìn tí ń wò wá, ẹ darapọ̀ mọ́ channel wa ní Bàbá Gbàgede Mọ̀ TV. Ẹ subscribe fún wa ńbẹ̀, kẹ́ ẹ sì tẹ notification bell. Ẹ bá ti wá tẹ aago yẹn, ẹ rí bí kan níbẹ̀ tí wọ́n kọ ALL all sí lókè. Ẹ̀yẹn sá click ẹ̀. Gbogbo ìgbà tá a bá ti ń ṣètò sórí channel, ẹ máa rí wò kedere. Bákan náà ni pé ẹ̀yin tẹ́ wò wá lórí Facebook, a wà ní Gbàgede Mọ̀ with Aláwìyé Adébáyọ̀, Gbàgede Mọ̀ with Aláwìyé Adébáyọ̀. Ẹ follow wa ń bẹ̀ náà. Bákan náà nípa wà lórí Instagram, gbàgedemọ̀_22, gbàgedemọ̀_22. Mẹ́tẹ̀ẹ̀ta náà lẹ̀ ń wò lójú amóhùnmáwòrán yín yìí. Ẹ tẹ̀lé wa láwọn àyè, ẹ follow wa lórí Instagram, ẹ follow wa lórí Facebook, kẹ́ ẹ dẹ̀ subscribe fún wa lórí YouTube. Lẹ́ẹ̀kan sí, mo tún ṣe ládùúgbà pé ojú tẹ fi ń wò mí, ojú náà ò ní fọ́ o. Etí tẹ sì fi ń gbọ́ mi, etí náà ò ní di. Agbéṣetán lè ní ó rè lu àró, àlùkò ṣetán lè lu oṣù, lékèlékè mi ṣetán rè lu ẹ̀fọn. Ẹ ṣe jẹ́ ká tó pàdé lọ́la nígbà tá a máa kíra wa kú happy new month lágbára Ọlọ́run. Títí dìgbà náà, láyọ̀.
Mi ò máa bójú ogun láyé o, bá má ti múra sílẹ̀. Láti ìgbà ìwé ni bá má ti múra sílẹ̀. Ǹbá wá ìbàdà àti ọkọ̀, ǹbá rẹ̀ tó àtọ́ta, ǹbá rà pẹ́ lẹ́nu mẹ́fà láti jàjà òmìnira. Ǹbá lọ sílé àwọn tó bá fẹ́ pè mí ní Ilé ẹni gbógun máa fi bẹ̀ ṣe ibùdó ìjà, bàbá ò dákun.